Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó fẹ́ mọ̀ bóyá wọ́n ló lọ́mọ yìí, ó yá gbà any specimen tó bá fẹ́ kó kó sílẹ̀, because ìwà ẹ̀ṣẹ̀ ni, ìwà tó burú jáì ni, ìwà tó burú jáì ni, because ẹ gbé nǹkan fún yàn, inú ẹnìyẹn ń dùn, ó sọmọ lórúkọ, ó tọ́jú ọmọ yẹn, ó ń san school fees lórí ọmọ yẹn, ó ń ṣe ẹ̀tọ́, ó ra oúnjẹ sílé fún ọmọ yẹn, ó ń fún ọmọ yẹn ní owó upkeep. Ó wá di pé kí bàbá wa máa jẹ wọn mọ́, ẹ wá sọ pé òun kọ́ ló lọ́mọ. Ṣé orí obìnrin yẹn yí ni? Ṣé wọ́n ń blow balloon lórí obìnrin yẹn ni tó máa fi sọ pé bàbá yẹn kọ́ ló lọ́mọ? Kí ló tí wò gbọ́mọ fẹ́ni tó lọ́mọ láti bẹ̀rẹ̀? Ó yẹ kó ṣe òfin kan sí láti inú hospital ló yẹ kó ti máa prove paternity ọmọ, right? Ó yẹ kó ti máa prove paternity ọmọ. Ìwà burúkú ni. The other day la kà lórí Instagram yẹn náà ni, orí Instagram yẹn náà la ti gbọ́ tó jẹ́ wípé bàbá yẹn, èmi ìrírú ẹ̀rí àti ọkọ àtìyàwó wọ́jọ wà, right? Ó dẹ̀ bí ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta, ọmọ méjì lélẹ́yìí o, twins làwọn eléyìí o, ti story tí mi sọ fún yín lálẹ́. Ó dẹ̀ bí ọmọ mẹ́ta mẹ́ta, kò dẹ̀ sí kankan nú ẹ̀ tó jẹ́ ti ọkùnrin yẹn. Ẹ pa ọkùnrin yẹn lápasáyé ni kódà. Ẹ má jẹ́ ká máa wùwà orí burúkú, ẹ má jẹ́ ká obìnrin máa wùwà òṣì. Ìwà burúkú ni ìwà olè, ìwà wọ̀nbíà nìyẹn. Ìwà tí ó fògo fọlọ́run èèyàn gbọ́dọ̀ máa wù. Ìwà orí burúkú èèyàn gbọ́dọ̀ máa wù. Tó bá bímọ sílé ọkọ, whether ò fọkọ yẹn, whether ò fọkọ yẹn mọ́, jẹ́ kí ní ìdánilójú nínú ọkàn ẹ at any time tí ọkùnrin yẹn bá béèrè. Ẹ jẹ́ n pull over síbí. Ní ìdánilójú nínú ọkàn ẹ at any moment tọkùnrin yẹn bá béèrè pé, "Jọ̀ọ́, mo fẹ́ mọ ẹni tó ní ọmọ yìí," kò mean bóyá ọkùnrin yẹn rò bóyá yẹn ń ṣèranù, kò mean bóyá ọkùnrin yẹn ò trust yín. No, sometimes men just want to find out, they just want to know. Wọ́n kàn fẹ́ mọ̀ pé ṣáwọn làwọn lọ́mọ ni. So tí àwọn tí màá yẹn gò bá béèrè pé ṣóun lòun lọ́mọ, táwọn ẹbí ẹ̀ bá sọ pé òkè o, nídìílé wa o, anybody tó bá ti bímọ fún wa o, a máa ní láti ṣe DNA test o. Ṣé ẹ ní ṣe DNA test ni? Wá ṣe DNA náà. Tó bá wọn kọ́ gbé ọmọ yẹn lọ, kọ́ gbé lọ sí China. Tó bá kó ń bẹ̀, kọ́ gbé lọ ọmọ yẹn lọ sí Afghanistan. Tó bá kó ń bẹ̀, kọ́ gbé ọmọ yẹn lọ sí America. Tó bá wọn kọ́ gbé ọmọ yẹn lọ sí, I don't know, ilẹ̀ Igbo. As long as tí wọ́n ti mọ̀ nínú ọkàn ẹ pé ọmọ yìí, bàbá tó bí fún rẹ̀, ìwọ gan ló máa kọ́kọ́ síwájú, ló máa kọ́kọ́ wọ bàtẹ àtàṣọ ẹ pé ó yá, ẹnì ṣó ń bẹ́ ibo láti fẹ́ ṣe DNA. Exactly, thank you, Aunty Shade. Aunty Shade sọ pé this is the height of wickedness. Wickedness ni. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́mọ àlè fún ọkọ, wickedness ni. Ẹ lọ́rùn, ìwà ìkà ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwà ìkà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ kán máa fi ń ṣe òkò, kán máa fi ń sọ òkò àlùṣetánì, àbí báwo ló ṣe máa ń sọ ní àjì yẹn. Wickedness ni. Ìwọ tó bá mọ̀ ń sìn pé ọkọ ẹ̀kọ́ ló lọ́mọ, tètè tètè wọnú ilé kó jẹ́wọ́ fún. Torí ẹ̀ lọkùnrin mi máa ṣe ń bẹ́ orí ìyàwó wọn sílẹ̀ ńlẹ̀. Tètè lọ kó wá bó ṣe máa pe family meeting kó jẹ́wọ́, because era tá à ń lọ sìn, era pé gbogbo àwọn ọkùnrin wọ́n máa bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ gbogbo wọn pé àwọn fẹ́ DNA ọmọ àwọn ni, because it's not right. Tó bá mọ̀ pé o ti ṣèranù, ò ń ṣe ṣìnà, àbí ò ń ṣe oríṣiríṣi, tó dẹ̀ mọ̀ pé òkè ẹni yìí ò fẹ́ bímọ fún, tó ti mọ̀ pé period tó ti fẹ́ bímọ yẹn, wàá sí ara ẹ̀, wàá dúró sójú kan, wàá mọ̀ wí tó bá lè mára dúró, tó bá lè mú ara dúró, wàá dúró sójú kan ipe òkè o, ẹni yìí òun ni mo fẹ́ kó lọ́mọ o. Bọ̀ ńgbà tó jẹ́ pé ẹ máa sọ pé ẹ fẹ́ bímọ fún yàn kan, ẹ máa bẹ́lẹ̀ sùn, tó bá yá ẹ bá tún dé bíbà, ẹ tún bá tọ̀hún sùn, tó bá dọ̀hún ẹ tún bá tọ̀hún sùn, oríṣiríṣi sperm máa ti wá dàpọ̀. Tẹ́ bá wá bímọ, ẹ wá níwà ṣó ẹni tó lọ́mọ. Irú ìgbé ayé olórí burúkú wo nìyẹn? Is out of irresponsibility. Obìnrin tí ò bá wà responsible ni ò ní mẹni tó bí ọmọ fún. Obìnrin tí ò bá wà responsible, tí ò ní dignity, tí ò ń ṣe virtue woman, ní ò ní mọ, ní ò ní mẹni tó bímọ fún. Báwo ni ò ṣe ní mẹni tó bímọ fún? Ṣé Ẹnìyẹn ṣé punani ẹ jẹ́ public toilet ni? Why can you not date one person at a time? Why do you have to mess around? That is what I don't understand. Why ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ lè fẹ́ obìnrin, ẹ lè fẹ́ ọkùnrin 50 at the same time, ẹ̀yin mọ̀ ń bá wí lálẹ́ yìí. Ṣó ti yé yín? Tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ bímọ, tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ bímọ, tẹ̀dẹ̀ máa fẹ́, ẹ lè fẹ́, ẹ lè date ọkùnrin five lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin ní fídíò tí mi ṣe lálẹ́, ẹ̀yin ló wà fún. Tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ bímọ. So tẹ́ bá wá bí ọmọ yẹn tán, ẹ máa wá fi àwọn ọkùnrin yẹn, ẹ máa wá fi wọ́n sínú wàhálà ayérayé. Ẹ wá ní mẹni tó lọ́mọ, ẹ wá máa wẹ́ni tẹ́ máa ti ọmọ mọ́ lọ́rùn. Àwọn ọmọ yẹn, ìwà wọn ò wá ní normal. Àwọn ọmọ yẹn á máa wùwọ́ ọmọ àlè káàkiri, wọ́n máa wùwọ́ ọmọ àlè káàkiri. Ìmí inú wọn á máa gún ọ̀bẹ, ìmí inú wọn wá jí wèrè sílùú, because oríṣiríṣi sperm ti pòpọ̀, orí àwọn ọmọ gan ti fẹ́ yí. Why tẹ́ ẹ lè date èèyàn kan at a time? Tí relationship yẹn ò bá work, kó ní kálukú máa lọ́ ń lò ẹ̀. Ẹ dẹ̀ tún sọ pé Ọlọ́run á tún gbẹ́ lòmíì dìde kò yín. Èwo ni pé kéèyàn máa ṣe ṣìnà, kó máa fẹ́yàn kan, kó fẹ́ ọkùnrin bíi 50 lẹ́ẹ̀kan náà, kó fẹ́ ọkùnrin bíi 100 lẹ́ẹ̀kan náà, kó gbà lọ́wọ́ Paul, kó gbà lọ́wọ́ Peter, kó fi rọ́ọ̀pù Paul, kó gbà, kó ṣe ń bí, kó ṣe ń bí, kó ṣe ń bí. Tó bá wá dìgbà tó yẹ kí wọ́n wá sọ pé okay, proof paternity ọmọ, ẹ wá ní mẹni tẹ́ bímọ fún. Àwọn ọmọ yẹn gan, wọn ẹ ní mẹni tó jọ. Wọ́n lè sọ pé, "Ah, oh, she looks like the dad. No, she looks like the mom. Oh, she looks like the great grandfather. You know, my husband great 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 grandfather." That's the person the baby look like. Ìwọ tó bá ti rí ọmọ ẹ, tí ò bá ti rí pé ọmọ ẹ kò ní attribute kan tó fi jọ ẹ, kò ní ẹni, kò tí ẹ ń ṣe spitting image of you, lọ request fún DNA. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ni mo support lálẹ́. Ẹ request fún DNA. Tíyàwó yín bá ti ń act funny nílé, àbó tí ń ṣe wọ́nranwọ̀nran lé, ẹ bá kò bá jẹ́ pé ìyàwó yín gan ẹ lọ fẹ́ ní Catholic, ní sister lẹ ti mú, ẹ request fún DNA. It is your right, it is your statutory right. Ask for DNA. If you're questioning the paternity of any child tíyàwó yín bá ní fún yín, ask for DNA. It is your right, because then ẹ lè mọ̀. Ẹlòmíì wà, ọkùnrin míì wà ń sìn, ó ti lọ, ó ti lọ. Àìmọye àwọn ọmọ àlè tó wà ní Nàìjíríà yẹn, even United Kingdom, even America, àìmọye àwọn ọmọ àlè, àìmọye àwọn ọmọ àlè. Ẹ̀yin obìnrin, ẹ try láti máa ní ọ̀rọ̀. Obìnrin míì dẹ̀ wà, ẹ mà láyà. Obìnrin míì dẹ̀ wà, ó jókòó sínú ilé ọkùnrin yẹn, ó ń jẹun, ó ń gbowó oúnjẹ. Ọkùnrin yẹn á tún lọ ṣiṣẹ́, á tún wá kówó fún ẹ, á tún raṣọ sí ẹ lọ́rùn, á tún raṣọ sọ́mọ yẹn lọ́rùn. Ẹ dẹ̀ keep secret bẹ́ẹ̀ yẹn. Isn't that act of wickedness? Ìgbà tó ti mọ̀ wípé oyún ti dé yẹn, tó ti wà sure, tó jẹ́ pé o ti bá so many men ní sexual intercourse, oyún dẹ̀ ti dé nìyẹn, tó ti wà sure, àti bẹ̀yẹn ló yẹ kó ti máa raise alarm. Ẹ kọ́ wà so wicked ni. It is not a kò tó bá ti mọ̀ pé èèyàn yẹn kọ́ ló mọ̀, wá sọ pé jọ, ẹ jọ̀ọ́ daddy, mummy, ẹ jọ̀ọ́ sir, ṣe rí oyún tí ó wà nù ẹ̀ yìí, ìwọ kọ́, ẹni lágbájá báyìí kọ́ ló ní o. You will be free. But torí ojú kòkòrò, bóyá ọkùnrin yẹn lówó ni o, bóyá ó ní property kan ni o, bóyá ó ní ìkọ̀kọ̀ tẹ́ fẹ́ gbà ń bẹ́ẹ̀ ni o, ẹ máa ṣáà nu oyún olóyún, ẹ máa nu mọ́ ọkùnrin yẹn lọ́rùn. Ẹ máa wá pretend, ẹ máa pretend. Ẹ dẹ̀ mọ̀ nínú ọkùnrin. How can you be so wicked? Ẹ máa wá pretend, ẹ máa nu oyún yẹn mọ́ ẹnìyẹn lọ́rùn for so many years. Ẹ jọ máa yìí nsìn, ṣe rò pé ó máa wà in a good frame of mind? Ẹ rò bí mentally, ẹ rò bí máa yí, ẹ rò bó máa stable? Kò lè stable now. Ọmọ yẹn gan pàápàá, àwọn twins yẹn, 12 years old, at age 3 gan lọmọ ti ń gbọ́n. At age 1 gan lọmọ ti tó bá rí bàbá ẹ ló máa sọ pé, "Daddy, daddy, daddy, daddy." So you're telling me that a man that raised someone else's child for 12 years and he realized that he's not the real father of that child, you're telling me that the man is going to be okay? He's never going to be okay. It's a traumatic experience for the rest of his life. So why do you want to be in that kind of situation? Why do you want to be a devil? Why do you want to be that person that will make your fellow human to go to bed with tears? Why can't you do things the right way? Gbogbo àwọn ọmọbìnrin, ẹ̀yin tẹ́ bá ná ọmọbìnrin, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Ẹ má máa jẹ́ kí different ọkùnrin kó máa wá yín wálé, kẹ́ gbé dúdú lẹ́ni, kẹ́ gbé funfun lọ́la, kẹ́ gbé pupa lọ́la. By the time you are doing that, ẹ̀ ń fi sọ fún àwọn ọmọ yẹn pé it is okay to be having three, four men, to be in a relationship with three, four men at the same time. That's exactly what you're saying to those children, especially ẹ̀yin single parents. Ẹ̀yin single parent tẹ́ wà Nàìjíríà àbí tẹ́ wà ń bí àbí tẹ́ wà l'Amẹ́ríkà, ibikíbi tó bá wọn kẹ́lẹ̀ wà, tẹ́ bá ń bring àwọn ọmọbìnrin àbọ̀mọkùnrin up, be careful what you do before them. Be careful how many men knocks on your door. Be careful how you bring different men inside, because those children, they see what you're doing, they will think it's all right. Upbringing oníkálukú òun ni ló máa ń matter. Upbringing tẹ́ bá fún àwọn ọmọ yín ló máa ń matter láyé àwọn ọmọ yẹn. Ibẹ̀ ló máa ti bẹ̀rẹ̀ tó jẹ́ pé wọ́n máa lọ ṣèranù káàkiri. Wọn ò ní mẹ́ni tó lóyún. They will not be able to identify the real father of their child. Kò ń ṣe ìwà tó dáa. Ìwọ obìnrin tó bá ń gbóhùn mi lálẹ́ àbí tó ṣe máa gbóhùn mi later, tó bá fall sí under category, tètè lọ change, lọ gbọ́mọ fọlọ́mọ, lọ gbọ́mọ fọlọ́mọ kó lè ní peace of mind. Ẹ má máa affect àwọn èèyàn mentally. Ẹ má máa fún àwọn èèyàn ní traumatic experience. Ọmọ yẹn ó ní àwọn ọmọ yìí ń sìn, wọ́n need serious therapy. Wọ́n lè wà okay because tó bá rántí pé bàbá tá mọ̀ láti baby títí di age 12, bàbá yẹn kọ́ ni bàbá wa, bàbá àwọn. You don't know bó ṣe máa rí lọ́kàn wọn. Tell me bí àwọn ọmọ yẹn ṣe fẹ́ gbádùn. Ẹ sọ fún mi bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí build relationship or bond láàrin bàbá bàbá ti bí yẹn ń sìn. Tẹ bá mọ̀ pé bímọ fọkùnrin, ẹni tẹ lóyún fún kò wà responsible, ẹ jẹ́wọ́ fún ẹni tẹ fẹ́ lọ padà fẹ́ pé ẹ mo ti lóyún, mo ti lóyún, bọ́ ẹni tó fún mi lóyún yìí kò gbà á, ẹni tó fún mi lóyún yìí kò wà responsible. Kò ń ṣe pé kẹ wá mọ̀mọ́ kẹ jẹ́ kẹ́niyẹn top up, kẹ wá sọ pé ẹnìyẹn kọ́, ẹnìyẹn ló lóyún, tó dẹ̀ jẹ́ pé kò ń ṣòun ló lóyún, tẹ̀dẹ̀ mọ̀ nínú ọkàn yín pé òun kọ́ ló lóyún. Àwọn ọmọ yẹn, wọ́n máa máa hùwà bí ọmọ àlè ní. Ìwà àwọn ọmọ yẹn ò lè normal. Ìwà àwọn ọmọ yẹn ò lè normal. Tó bá di ọjọ́ kan, ẹ àṣírí máa tú. Tó bá di ọjọ́ kan, àṣírí máa tú. One thing will lead to the other. Táṣírí máa tó lè jẹ́ pé ọmọ yẹn sick, tó ní pé kí bàbá wa donate ẹ̀jẹ̀, tàbí kó jẹ́ pé ọmọ whatever, àṣírí ṣáà máa tú ṣá ni. Ó better kẹ́ ti sọ kí ọmọ, kí bàbá yẹn ti mọ̀ pé láti bẹ̀rẹ̀ pé okay o, oyún tí woman gbé wá sílé òun, òun kọ́ lòun ní o, òun kàn bá tọ́ oyún yẹn ní o, torí pé òun jẹ́ ẹlẹ́ran ara, òun dẹ̀ fẹ́ ṣe bàbá fún oyún yẹn. Kò ń ṣe pé kẹ́niyẹn believe kó jẹ́ pé ọmọ ẹ wá bí ọmọ kan sí, kẹ́niyẹn kó jẹ́ ọmọ kan lẹ́niyẹn ní, kẹ́niyẹn máa wá kó máa imagine nínú ọkàn ẹ̀ pé ọmọ méjì lòun ní. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ yí ìwà padà. Ìwà burúkú lẹ̀ ń wù, ìwà burúkú lẹ̀ ń wù, wickedness ayérayé ni. I see no reason why your man will ask you for DNA and then you will be shivering. Wàá máa ṣe bí ẹni tó ṣépè fún. Ẹ wà bold enough, tọkọ yín bá bí ní DNA at any point in time, kẹ́ dúró ti pé yes, nǹkan tó mú ẹ tó fi question àwọn ọmọ yìí, ó yá, nìṣó ń bẹ̀, èmi ni, ìwọ ni mo bí wọn fún, nìṣó ń bẹ̀. Ṣé ẹ̀jẹ̀ ló fẹ́ gbà ní? Ṣé tọ́ ló fẹ́ gbà ní? Ṣé irun náà fẹ́ ṣe ni? Any specimen tó bá fẹ́ gbà láti prove paternity ọmọ yẹn, you should be ready to subject the child to that test. You should be ready to subject the child to that test. Ẹ fi ń dá ọmọ yẹn gan lójú, ẹ fi ń dá ọmọ yẹn lójú pé ọmọ àlè, sorry, ọmọ kọ ni, kò kí ń ṣe ọmọ àlè. Bọ́ àwọn obìnrin míì wà, tó bá bí wọ́n fún DNA báyìí, ah, wọ́n lè ṣekú pa ọkọ yẹn nítorí pé ẹnìyẹn béèrè fún DNA. Wọ́n lè ṣe ìkà fún ọkọ yẹn nítorí pé ó béèrè DNA. Wọ́n lè fi poison sóúnjẹ fọ́kọ yẹn, wọ́n lè máa pa sí àpasáyé, tó jẹ́ pé wọ́n máa gbé ọkùnrin yẹn kiri báyìí, wọ́n máa gbé dìgbàdìgbà kiri. Àwọn ẹbí ò ní mọ nǹkan tó ń ṣe. Wọ́n kàn sọ pé, "Kí ló ṣọmọ wa? Ó sì kìíní wọ́n ló ṣe." Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé wọ́n ti poison ẹ̀, wọ́n pa sáyé díẹ̀díẹ̀. Wọ́n lè da gbogbo brain ọkùnrin yẹn rú, kó jẹ́ pé ọkùnrin yẹn kò ní lè differentiate right from left, all because the man has asked for the DNA. Of àwọn ọmọ ẹ̀. Àwọn obìnrin, Ṣe rí àwọn èèyàn tó bá wá sórí platform tèmi, Fọláṣadé Ọlátúnjí, mi ò perfect o, but mo máa ń fẹ́ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wa, fún society. And I'm glad that àwọn little people tó ń follow me, mo ti inspire wọn, mo ti jẹ́ àwòkọ́ṣe rere fún so many women. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀, ká máa jẹ́ àwòkọ́ṣe rere fúnra wa. Kò sí nǹkan tá à ń dó nínú pé wọ́n ń dó wa lọ́tún, wọ́n ń gbé wa jù, wọ́n ń gbé wa sọ́tún wọn. You can be in relationship kí relationship yẹn máa work. Ọlọ́run á dẹ̀ pèsè alálùbáríkà tiẹ̀ fún ẹ. Tí tó bá ní partner, tí partner yóò bá bẹ́ẹ̀ sùn dáadáa, wàá sọ fún bó ṣe fẹ́ kó máa ṣe fún ẹ. Wàá sọ fún ni. Men listen when you speak to them that this is how you want, this is how I want you to do me, this is what I want you to do for me. You will speak to that man. Ẹ máa jọ jókòó ní. Relationship is all about understanding. It's all about two people coming together. Ẹ máa jókòó ní, ẹ máa pọkọ yín jókòó pé lágbájá wá, bí mo ṣe fẹ́ kó máa ṣe mí rè, bí mo ṣe fẹ́ kó máa fọwọ́ kàn mí rè, this is my G spot, bí tí mo fẹ́ kó máa ṣe rè, bí mo fẹ́ kó máa ṣe rè, ju pé kẹ́ ẹ lọ sí kẹ́ máa bá yìí sùn, ẹ máa bá kan sùn ní Sokoto, ẹ lọ sí Màídúgùrí, ẹ bá kan sùn, ẹ lọ sí Kàfàǹṣà, ẹ bá kan sùn. Nítorí kíni? Torí afẹ́ ayé, torí afẹ́ ra designer bag, àbí nítorí kíni? Torí kíni? Kò tiẹ̀ yé mi náà, mi ò understand. Yes, ẹ̀yin obìnrin tẹ́ bá wà, tẹ́ bá ń wá bá mi, tẹ́ bá jẹ́ lovers Fọláṣadé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere. Àwọn obìnrin a ní needs, a ní wants. Your body is not locks of wood, but when you're able to get the right partner, the right person that do you good, stay with that person. The right person that satisfy you sexually, whateverly you want to mention, stay with that person. There's no reason hopping around. Stop hopping from one bed to another, from one bed to another, from this bed, from this bed, from this bed. As a matter of fact, God, tẹ́ bá hop from one bed to another, from one bed to another, from one bed to another, àwọn ọkùnrin yẹn, wọ́n ń gba àìsíkì ara yín lọ díẹ̀díẹ̀ ni. There is nothing wrong kí èèyàn wà nínú relationship, kí relationship yẹn kó má work, kó ní kálukú dẹ̀ lọ́ ń lọ ẹ̀. Bọ̀ ó mọ̀ pé ìgbà tó wà nínú relationship yẹn, ó fi gbogbo ayé ẹ̀ dúró tẹ nìyẹn, ó ṣe everything tó yẹ kó ṣe fẹ́ nìyẹn, kò dẹ̀ work nìyẹn, kó ní kálukú máa lọ́ ń lọ ẹ̀. Àwọn ọkùnrin gan tó jẹ́ pé wọ́n máa ń ṣe ṣìnà kiri, tó jẹ́ pé tó bá wà ní relationship pẹ̀lú obìnrin kan, wọ́n máa lọ kiri, wọ́n lè do obìnrin 50, ìgbésí ayé wọn ò ń dáa, ìgbésí ayé wọn ń dáa. Àwọn ọkùnrin yẹn lẹ máa rí tó jẹ́ pé àwọn lẹ máa rí ní Peckham Rye Lane Market, àwọn lọ́wọ́ máa lọ rẹ ewédú kiri at age 52 àbí age 57, at age 56, 55. Àwọn lọ́wọ́ máa lọ rẹ ewédú kiri, àwọn lọ́wọ́ máa lọ ra bọ́gọ́ ní ọ̀dọ̀ àwọn tó ń tẹran, àwọn lọ́wọ́ máa lọ rẹran kiri ní Luton. Àwọn ọkùnrin yẹn, ìgbésí ayé wọn ń da, life wọn ò kí ń da, because wọn ò fẹ́ settle down. Wọ́n kàn ń rìn kiri from one place to another ni. Obìnrin tó máa fi ṣe victim náà ń wá kiri. Ṣó ti yẹ yín nǹkan tí mi sọ bẹ́ẹ̀ yẹn? Ọkùnrin tẹ bá ti rí tó bá ti ya picture, tó bá ti ń fi filter sí, tó ti ń ṣe kiri, irú àwọn ọkùnrin yẹn, mo ti sọ fún yẹn, má máa fẹ́ wọn. Ṣe ti understand nǹkan tí mi sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ má máa fẹ́ wọn. Kò sí nǹkan kan tó fẹ́ fi yín ṣọ́kọ̀ fẹ́ play on your vulnerability ni. Ó lè ní wọ́n gigolo ní irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ understand? Ṣùgbọ́n tẹ bá ti rí ọkùnrin tó dúró tì yín, tó cater fún yín, tó care fún yín, tó really tó attend sí need yín, kó tó di pé ẹ wò báyìí, ọkùnrin yẹn ti mọ nǹkan tẹ fẹ́. Ẹ múrò àwọn ọkùnrin yẹn, ẹ mú wọn dúró, kẹ dúró tì wọ́n. Tí ọkùnrin tó bá ń fẹ́, tó bá jẹ́ pé báyìí ló ṣe ṣe é, kò ṣe é dáadáa, pé jókòó pé, ẹ aláyé mi wá, bí mo ṣe style tí mo like kó máa ṣe fún mi, wọ́n náà béèrè lọ́wọ́ ẹ̀ pé style wo ló fẹ́, irú style wo ni wọ́n náà like, ṣé style tó like rè? A lot of people don't understand that when you're in a relationship with a man, when it comes to sex, it has to be a mutual agreement. It has to be something that both of you like, both of you enjoy. It doesn't have to be one way. So you can obviously speak to your man that bí mo ṣe fẹ́ kó máa ṣe fún mi rè, this is what I want you to do for me, this is what I like, this is what I like. Rather than pé kẹ́ lọ sọ́dọ̀ ọkùnrin kan lénìí, Kí yẹn ṣe yín bákan wípé, ah, mo dẹ̀ like eléyìí, máa ń ṣe mí báyìí. Irọ́ ni, gbogbo wọn náà lè ṣe. Wòye pè mí jọ kúkú rẹ sọ, mò ń bọ̀. Irọ́ ni, gbogbo wọn náà lè ṣe. Tẹ́ bá sọ fún wọn, gbogbo wọn náà lè ṣe nǹkan tẹ́ fẹ́. Ṣó ti stand? Ẹ̀yin beautiful mi, kí ló ń ṣọmọ yìí láti máa lọ sí bátìrì mi fẹ́ kú? Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So gbogbo wọn náà lè ṣe fún yín. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin beautiful mi? Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ understand? So ẹ jọ, torí Ọlọ́run, àwa obìnrin, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere. Ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere ní society wa. Most importantly, ẹ jẹ́ ká máa ṣe nǹkan kí ọkàn wa kó dẹ̀ máa ní ẹ̀rí tó dájú pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, nǹkan tó dáa ni. Kí ọkàn wa kó máa ní ẹ̀rí tó dájú pé nǹkan tẹ̀ ń ṣe yìí, nǹkan tó dáa ni. Ẹ má wà ní relationship láti cheat èèyàn, láti bà ayé ọkùnrin jẹ́. Ẹ jẹ́ kọ́kùnrin yẹn ṣèkà fún yín, ìfàyàlọ́ àyà ló máa dájọ́ fún ọkùnrin bẹ́ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ìfàyàlọ́ àyà ló máa dájọ́ fún èèyàn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn obìnrin, we can do better. À ń jìyà. Èèyàn máa gbé ọmọ ní oṣù 9, èèyàn máa gbé ọmọ lóṣù 9, á ru oyún lóṣù 9, á tún wá ṣe wàhálà labour pain. Ẹ wá tún jẹ́ nǹkan tó yẹ kẹ́ tó jẹ́ pé tẹ́ bá bímọ tán, kí ọkọ yín kó máa fún yín ní push gift, kó máa fún yín lóríṣiríṣi, nítorí ìṣekúṣe, torí 5 minutes of enjoyment. Ẹ mọ̀ pé one night of enjoyment could cause a lifetime of regret. One night of pleasure, I keep saying to people, one night of pleasure could cause a lifetime of regret if you don't do it right. Okay, do it right, because look at it now. This woman now, basically, one night of pleasure has already caused a lifetime of regret for her. Do you get? Do it right. You understand? Sex is beautiful, is this, yeah, but make sure that it's worth it at the end of the day. Ẹ má jẹ́ kí ẹ ti ṣe wàhálà, ẹ ti royún, ṣó wá yẹ káwọn kan máa sọ pé ẹ̀yin kọ́ ẹgbọ́n ọmọ bà fọ́ṣùn? Isn't it supposed to be a beautiful thing kí bàbá mọ̀ pé òun lòun bí ọmọ, kí bàbá mọ̀ pé òun lòun nọmọ? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wá sórí platform mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwòkọ́ṣe rere ló yẹ ká máa jẹ́ fúnra wa. Ẹ má bínú o, mo fẹ́ pe èèyàn tó ń pè mí ní. Hold on. Èèyàn tó fẹ́ wá ṣiṣẹ́ ń bì o, mi mọ̀ nǹkan tó ń pè mí fún sìn. Àwòkọ́ṣe rere. Yeah, let me read this. I need to read this. Kí ló ń pè this comment. Hold on. Mo ń bọ̀, mo fẹ́ ka comment tí Favour something Mercy kọ. Mi mọ̀ why táwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Kí ló ń pè mí fún sìn? O ò tí ì débi. Kí ló ń freaking pè mí fún? Ẹ má bínú jàre. Yeah, my sister Favour Mercy, let me read your comments. You said the lady might not know that the husband is not the biological father of their twins. That means the lady is crazy. The lady is stupid. I don't agree with you, what you've said, my dear sister. Kí ló dé tóun ìgbà tóun mọ̀ pé òun ti báyàn sùn nígbà tóun ò sí ní safe period, tó dẹ̀ ti mọ̀ pé kíní ilé ìdòyún, why tí ò tètè mọ̀? Èèyàn máa mọ̀ náà. Ṣé tó bá báyàn sùn, tóbìnrin bá fẹ́ lóyún, ṣé ìgbà tóbìnrin yẹn bá ovulate kan ló máa lọ báyàn sùn ni? Ó mọ̀ pé ò sí ní safe period ẹ, ó dẹ̀ lọ bá ọkùnrin sùn. You should be responsible enough to know that this could result into pregnancy. So ó yẹ kí ọkùnrin yẹn mọ̀, kí obìnrin yẹn mọ̀ pé yes, it could lead to pregnancy. So obìnrin yẹn ló yẹ kó take responsibility, because okay, let's ẹ jẹ́ ká visualize ẹ̀ pọ̀, ẹ jẹ́ ká wò strategically. Okay, ó báyàn sùn sìn, ó báyàn sùn ní kí ni month tá wà yìí sìn? A wà ní March. Ó báyàn sùn ní March ń sìn, ó dẹ̀ mọ̀ pé ó safe, right? Ó wá báyàn míì sùn ní next month, which is April. Okay, oyún wá dé. So tó bá lọ sí ọ̀dọ̀ doctor, tí doctor bá fẹ́ calculate ẹ̀ fún ẹ, wọ́n máa calculate ẹ̀ fún ẹ pé ẹ ló mò ń lo fóònù èèyàn fi pè ní. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ tí ì débi náà, kí ló ń pè mí fún?
It doesn't matter. Mo wá wájú bẹ́ẹ̀, má pa mí torí ẹ fẹ́ ṣiṣẹ́. The stress is too much for me. Get off my phone, man. Hello, jàre. So ìwọ tó mọ̀, ìwọ tó mọ̀ tó wá lọ báyàn sùn, tó wá lọ báyàn sùn, yẹ ṣé ìwọ ò mọ̀ pé nǹkan tó ṣe yẹn, possibility wà kó doyún? Ó mọ̀ pé ó yẹ kó doyún náà, because téèyàn bá lóyún, tó bá fẹ́ sọ fún ẹ pé you are 3 weeks pregnant, you are 4 weeks pregnant, wọ́n máa calculate ẹ̀ fún ẹ backward. Ìgbà tọmọ yẹn ti dì ní náà máa fi calculate due date fún ẹ. O ò lè lóyún ní April sí kó sọ fún ẹ pé o ti lóyún, kó sọ fún ẹ pé okay, o lóyún ní o ti lóyún lApril, kó sọ fún ẹ pé May ló lóyún. Kò possible. So ibẹ̀ yẹn ló yẹ kó ti mọ̀ pé, ah, the last person that I slept with báyìí mà ní, mi ò máa save gbà tí mo bẹ́ni yìí sùn. Nítorí ẹ̀ ló ṣe máa ń sọ pé obìnrin ó gbọ́dọ̀ máa take responsibility. Tó bá ti mọ̀ pé ó báyàn sùn ní period tó save, ó yẹ kó ti mọ̀ pé, tó dẹ̀ mọ̀ pé time yẹn wà so fertile, ó yẹ kó ti mọ̀ pé possibility wà pé kíkiní ìdòyún. So then you should take responsibility to know that pé kíní ilé doyún o, ẹni míì tó fẹ́ bá sùn yìí, ó lè má happen to be the real biological father of the child. Ibi tó yẹ kí obìnrin tó máa ti take responsibility ni èèyàn ní láti wà responsible fún ara ẹ̀ gangan. Báwo lèèyàn ṣe ń báyàn sùn ní March tí wàá dẹ̀ lọ bẹ́ẹ̀ lómi sùn ní April? Ṣé irú wà pálapàla wo nìyẹn? Ó báyàn kan sùn ní April sí, ó tún di, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé kò yé mi? Mi ò understand. So ẹnì yẹn òun ló jẹ̀bi, ẹnì yẹn ló jẹ̀bi. So ẹ̀yin obìnrin, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ make sure pé ọmọ tẹ́ ń bí, àwọn bàbá yẹn ló ní wọ́n. Ẹ make sure pé ọmọ tẹ́ ń gbé fún bàbá, òun ló ní wọ́n. Ẹ jẹ́ ká rántí ọjọ́ àti sùn, ẹ jẹ́ ká rántí ọjọ́ àti sùn, ẹ jẹ́ ká rántí gbogbo nǹkan tá a bá ṣe sílẹ̀. Ẹ jẹ́ ká máa wà responsible. Ẹ jẹ́ kí dignity wa kó máa tẹ̀lé wa lọ ní gbogbo ìgbà tá a bá lọ. Ẹ jẹ́ ká máa ní ìdánilójú nínú ọkàn wa pé okay o, ọmọ yìí, bàbá yìí ló ní. Tí ọkọ ẹ bá bí ẹ at any point in time fún DNA, make sure ìpè má ṣe kọ́lọ́kọ́lọ́ òṣì kankan. Mo ti sọ kó tó di pé ọkùnrin yẹn sọ dí lásán, kó tó pe dí, ẹ make sure pé ti débẹ̀ kí na tó tẹ̀lé. There is no, ìwọ tó bá jẹ́ obìnrin tó jẹ́ pé obìnrin tó ní dignity, tó dára ẹ lójú, kò sí reason tí ọkọ ẹ máa ṣe béèrè fún DNA tó ò ní fẹ́ lọ ṣe DNA. Dẹni jò lọ́wọ́ nù, dẹni ò wá ṣó ẹni tó lọ́mọ nìyẹn. It's not right. Ẹ jẹ́ ká make sure pé nǹkan tẹ́ fẹ́ lọ gain nínú ibi tẹ́ ń lọ yìí, oníkálukú ló mọ nǹkan tó lọ ń gain nínú relationship. Oníkálukú ló mọ reason tó ń ṣe ń lọ sínú relationship. Ẹlòmíì ń lọ relationship torí owó, ẹlòmíì ń lọ relationship torí ipò, ẹlòmíì ń lọ relationship torí pé kán lè mọ̀ òun, ẹlòmíì ń lọ relationship nítorí ìfẹ́. Whichever way tó bá ṣe ń lọ sínú relationship, make sure pé way tó tẹ́ Ọlọ́run lọ́rùn. Make sure pé ọmọ tí o fẹ́ gbé fún ẹnìyẹn, make sure pé ẹnìyẹn ni biological ọmọ yẹn, because wọ́n ní ilé tó ti ń ṣe kinní kan, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. So that gbogbo nǹkan tí ọmọ yẹn bá jẹ nínú ilé yẹn á lè jẹ́ àjẹmọ́nú. Ẹlòmíì wà, ó lè jẹ́ pé ìdílé ọkọ tó fẹ́, wọ́n máa ń ṣòro ni, tó jẹ́ pé ọmọ máa tó èjì kan sìn, ọmọ yẹn ò ní jẹ́ ọmọ ọkọ, ọmọ máa máa sick, ọmọ máa máa sick, nítorí pé ẹ ti gbọ́ ọmọ bà fọ́ṣun ni. I'm not, don't laugh with me. Èmi kọ́ ló ń kiss. Jẹ́ kọ́kọ́ mi ra ẹ̀gbá, èmi kọ́ ló ń báwí. Èmi kọ́ ló ń kiss. Mo ti stop, take. Leave me, I'm on live video. I'm on live video. See, I'm live.
I will stop. I will tell them to stop now. I will stop the phone now. Hey, she's busy here. Who she's talking to?
Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kí Ọlọ́run má jẹ́ ìṣèyàn gbà síṣẹ́ o.
I will stop the phone now.
Take, take. Gbà gbà, Ọlọ́run má jẹ́ ìṣèyàn gbà síṣẹ́. Èmi gan mọ̀ pé mo dọ́kọ̀ délé dálé mọ́. Take. Èmi gan mọ̀ pé mo mọ one chance láyé mi. Mo ti gbàyàn síṣẹ́, ilé ìtúlágbára ọ̀gá mi gbà síṣẹ́.
Ó ti fẹ́ pa mí láti jẹta mórógò. Ọláìwọlá mi, how are you, my sweetheart? Gbà, Kazeem, kíní yẹn lélẹ̀. No, ó kàn máa ṣóhun ni. Mélòó ni kit mi kó fún ẹ? Mẹ́rin ni mo kó fún yín o. Sọ pé kó má yọ, kó má yọ is the, oh, what the heck? Ṣóhun náà ló máa ṣí ni. Sọ pé kó má yọ. Ee, Ọláìwọlá mi, ó ṣe. Alóhùn kọ́sẹ́. Ah, Ọlọ́run ò, Fọláṣadé, ó ṣe nǹkan o. Ah, Àkànkẹ́, in fact, ìṣòrí iyọ̀ kò ní di glasses. Take, Kazeem, gba different one ni. Kazeem, kí ló ń pè mí fúngbà tí mo sọ fẹ́ pé mo ti wà ń bí? Mo no, ṣebí o sọ pé 7, mo dẹ̀ wá dúró síbí. Òyìnbó lèmi, èmi keep to time gbà.
Sorry, boss. Sorry.
Sorry, mélòó ni tí mo kó fún yín sì kí gba nǹkan mi padà?
Let me go. Let me go.
Ẹ ah, èmi gan mọ̀ pé mo dọ́kọ̀délé dánlé mọ́. Ah, èèyàn ní ṣé ti ṣínú báyìí? Ṣé ẹ gbádùn? Ṣé o wà ókè? Ṣe bó sọ pé ibẹ̀ yẹn church mosque lẹ ti fẹ́ lọ break? Ẹ ti rẹ́ni tẹ́ máa ma problem ẹ̀yin méjèèjì. I don't care. I ask you guys, you guys said you wanna go to the mosque. Ẹ má ní mi lára o. Ẹ jẹ́ kó rí yín jọ pé kó má bá ṣì má jẹ́ ó balẹ̀kùn tó ẹ̀ṣẹ̀ wá ṣe jẹ́. Okay, my beautiful, sorry. I just have to conclude right now. I've got stuff to do. I really appreciate all of you that has joined me. Owó ẹ̀yọ́ lámì pọ̀ sí, báwo ni ṣé wà okay? So, ìwọ tó bá ẹ̀ṣẹ̀ join, lọ farabalẹ̀ kó lọ wo fídíò yìí. Ìwọ tó bá fẹ́ bímọ, tó bá tí bímọ, tó jẹ́ pé o ṣì ní lovers, ó wá ní àwọn oríṣiríṣi spere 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 tó máa ask ẹ out, àbò oríṣiríṣi spere tó ẹlòmíì wà ó máa lọ bá mi ìgbọ́rú ẹ̀rí, oríṣiríṣi nǹkan tó weird la máa ń gbọ́. Ó ṣe fún mi ní ṣọ́dá kìkì pass. I'll see you guys in a minute. Pass me I'm here.
Where you going?
I'm right here. No, pass me that. Thank you.
Close the door.
I'm not closing nothing. I'm here. Ẹlòmíì wà tó jẹ́ pé sorry, kí ni mi kọ́ tí mi sọ tẹ́lẹ̀ ni pé wọ́n máa sọ pé àwọn lọ bá ọkùnrin sùn ní alẹ́ wedding. Yeah, 1% ní phone mi kù. Good night. I love you guys so much. Bye. My phone is gonna go off. Just know what you're doing. I love you. Don't forget to 20% www.loskincare.co.uk starts on Monday. I'll talk more on this tomorrow. I love you guys. Good night. Bye. God bless you, my.